Àwọn jàǹdùkú da ìpolongo Fọlárìn rú lọ́yọ́ọ́, wọ́n ṣa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹgbẹ́ òṣèlú APC àti PDP tí ń nàka àléébù síra wọn. Ẹni orí yọ ó dilé lọ̀rọ̀ dà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá nílùú Ọ̀yọ́ nígbà tí àwọn afurasí jàǹdùkú kan ṣàkọlù sí ikọ̀ ìpolongo ìbò ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Sẹ́nitọ́ Teslim Fọlárìn, lásìkò tó gbé ìpolongo ìbò rẹ̀ lọ sí ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó wà nílùú Ọ̀yọ́. Àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ní lẹ́yìn tí wọ́n gbé àsíá lé àwọn olùdíje 51 tó ń díje fún àwọn ipò nílùú Ọ̀yọ́ lọ́wọ́, èyí tó ṣàfihàn wọn pé àwọn ní ojúlówó olùdíje ẹgbẹ́ APC, ní wàhálà bẹ̀rẹ̀ tí àwọn afurasí jàǹdùkú yìí sì kọ lù wọ́n. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fara pa tí wọ́n sì ba ọ̀pọ̀ dúkìá jẹ́. Ọ̀kan nínú àwọn tó ń gbé lágbègbè yìí, Jamiu Arọ́ba, ní inú ilé lòún wà nígbà tóun bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró ìbọn lákọlákọ. Ó ní àwọn afurasí jàǹdùkú yìí ba ọkọ̀ Toyota Avalon tó wà nínú ilé òun jẹ́ lásìkò tí wọ́n ń ya ilé kọ̀ọ̀kan, tí wọ́n sì rọ̀jò ìbọn bò ó. Ó ní ọkùnrin kan tí wọ́n ń pè ní Ọmọ Aláàjà àti èkejì rẹ̀ tó ń jẹ́ Fàdákà ló léwájú àwọn èèyàn wọ àgbàlá òun tí wọ́n sì ba àwọn dúkìá òun jẹ́. Nígbà tí Ọ̀nàrẹ́bù Hakeem Adeyemi tọ́pọ̀ èèyàn tún ń pè ní Skimeh ń sọ̀rọ̀, ó ní ó yẹ kí Gómìnà Ṣèyí Mákindè kìlọ̀ fáwọn ọmọ ẹgbẹ́ awakọ̀ PMS tó ń kó kiri pé kí wọ́n yéé da omi àlàáfíà ìlú rú. Nínú ọ̀rọ̀ tí ikọ̀ ìpolongo ìbò Tinubu and Shettima nípínlẹ̀ Ọ̀yọ́ sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti ní àṣeyọrí ìpolongo ìbò àwọn nípínlẹ̀ Ọ̀yọ́ ló ń bí ẹgbẹ́ PDP nínú, nítorí lẹ́yìn tí àwọn fi ìlú Ọ̀yọ́ sílẹ̀ ni wọ́n tóó lọ́ọ́ kọ lu àwọn alátìlẹyìn àwọn. Gẹ́gẹ́ bí àwọn akọ̀wé ikọ̀ náà Olùbùnmi Akínọlá sọ, ó ní ṣe ló yẹ kí Gómìnà Ṣèyí Mákindè kìlọ̀ fáwọn ọmọlẹ́yìn rẹ̀ nítorí àwọn ò ní í lajú àwọn sílẹ̀ kí tàlùbọ̀ ó kó wọ̀ ọ́. Ṣùgbọ́n ṣá, ẹgbẹ́ òṣèlú PDP ti ní àwọn ò mọ nǹkan kan nípa ẹ̀sùn tí ẹgbẹ́ APC fi ń kan àwọn yìí, nítorí àwọn kọ́ làwọn rán àwọn jàǹdùkú sí wọn.